Thank you, sir. Ẹ jẹ́ ìyọ̀ǹda yín, sir. Mo sì wà pẹ̀lú bàbá. Ìbéèrè kan sì wà tí mo fẹ́ béèrè, sir. Ẹ máa bọ̀, torí gbogbo nǹkan tó yẹ ká mọ̀ láàrin ìṣẹ́jú 15 yìí la fẹ́ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ oríṣiríṣi nǹkan pa Prophet Israel Ọládélé Ògúndípẹ̀, sir. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe mọ̀ wọ́n sí, àwọn nǹkan wo lẹ lè sọ pa Genesis Global, bàbá, ká lọ pẹ̀rẹ̀ ìsìn padà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lásìkò tó wà kékeré yẹn, dáadáa ni àwọn òbí ẹ̀ ń ṣe. Ó dẹ̀ ń follow àwọn òbí ẹ̀, kì í ṣe ní wàhálà. So ńgbà tó dẹ̀ dàgbà tí mo padà mọ̀ pé Wàsíù ló ń jẹ́ Genesis, tí mo ṣì ń wá bí o, ó ń ṣe fẹ́ni tí ò mọ̀ gan. So dáadáa yẹn náà.
Àwọn awuyewuye kan lọ lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń sọ oríṣiríṣi pa Genesis Global. Ṣẹ́yìn ò gbọ́ nǹkan kan ni?
A máa ń gbọ́ oríṣiríṣi.
Kí lẹ wá ń rò tẹ́ bá ń gbà wọn nǹkan yẹn?
Bọ̀ tó bá pẹ́ tó yẹ pé wọ́n mọ̀ mí, tó ń súnmọ́ mi, á sọ fún wọn pé bí ẹ̀kan ń bá bọ̀bọ́ yìí jẹ́ ni, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí èèyàn ò rí wọn, ṣùgbọ́n ìwọ̀nba tí mo wá bí àwọn bó ṣe ń ṣe kò ní bá sọ.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Múdà Olówó Brown.
Olówó Brown, tẹ́ ń gbé ní 34 Brown Street. Ẹ wá, ẹ máa bọ̀. Àwọn kan ń béèrè nọ́mbà yín láti ìlú òyìnbó, sá o. Àwọn kan ń wo ètò yìí láti ìlú òyìnbó tọ́nà fẹ́ bá yín sọ̀rọ̀ tá a bá ṣe tán. Ẹ bọ̀, ṣé ẹ ṣì ń ṣe battery charger yẹn náà?
Mo ṣì wà ní Brown, mo ṣì ń ṣe bá ṣe.
But ìgbà tá lọ bẹ̀ yẹn, ti tún gbogbo bẹ̀ yẹn ṣe.
Ńgbà tó ń ṣe complex yẹn, ọmọ mi tún wá gbàbẹ̀ fún mi.
Ok, wọ́n ti gbàbẹ̀ fún yín.
Mo Brown yẹn náà ni mo wà.
Ó dà. Ó dà, fún gbogbo àwọn tó ń wò yín, sà, bóyá wọ́n ní nǹkan kan tán fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín.
082 336 33 998.
Lẹ́ẹ̀kan sí, sà.
082 336 33 998.
Ní àkótán, bàbá, Genesis Global, ẹ bá a ṣàṣírí ẹ̀ gangan. Kí lẹ rò pé jáṣírí máa ń sà?
Ní bóyá ń sọ̀rọ̀ dá ẹ lẹ́nu, Ọlọ́run lèmi believe pé torí ń pa Ọlọ́run náà ló máa ń sọ, ṣùgbọ́n Ọlọ́run tètè gbéga, Ọlọ́run má pa á lẹ́yìn ẹ̀, ó dẹ̀ máa ga lọ sí Orílẹ̀ wọn bàgbà tí mo mọ̀ yìí dáadáa náà ni.
Àmín, ẹ ṣé gan. Ètò tẹ́ ń wò yìí, bàbá, tá à ń ṣe fún yín, ọ̀ ń wò káàkiri àgbáyé ni o. Àwọn èèyàn sì ń béèrè oríṣiríṣi ìbéèrè, ṣùgbọ́n torí Genesis a wà ní church báyà kan ní ká sáré bọ́ta lẹ́yìn tá a forí balẹ̀ ni. Ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó ń dá sétò yìí pátá, bàbá. Ètò yìí pé oṣù 6 gẹ́rẹ́gẹ́lẹ́ ní tá a ti bẹ̀rẹ̀. Ẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó ń bá a dá sí ètò yìí, bàbá, tó ń fowó dá sí láti ìlú òyìnbó, àwọn tá a mọ̀, àwọn tá a mọ̀, ẹ bá gbàdúrà fún wọn, sà.
Wọ́n ti sábì dọ̀bálẹ̀ mi ní ìgbà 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 àìmọye ìgbà. Olùṣọ́ àgùntàn ní ẹ, olórí ìjọ ní ẹ, ìyẹn ò ní kó má mọ bàbá ẹ, kó má mọ ẹ̀gbọ́n ẹ, kó má mọ ẹbí ẹ, kó má mọ àwọn tó tọ́ ẹ. Torí kí ìrìn àjò ẹ tó tọ́, àwọn kan ló tọ́ ẹ. Táwọn kan bá dẹ̀ máa tọ́ ẹ níjà, àwọn tó tọ́ ẹ ló máa lọ bá, tó máa tọ́ ẹ sọ́nà, tí wọ́n fi máa mọ̀ pé àwọn tó ń tàn ẹ ló ń tọ́ ẹ, táwọn kan dẹ̀ ń gbógun tì ẹ torí pé wọ́n ń tàn wọ́n. So Baba Rashida is a father, a mentor, uncle. Nígbà tí àwa wọ́n 34B Brown Street, a máa ń jókòó sílẹ̀ ńlẹ̀, kò sí nǹkan tá a máa jẹ, yàrá wọn láti máa ń wo tẹlifíṣàn. Ogun kan ló ń gbìyànjú dókè, àwo kan ló ń gbìyànjú dókè, nǹkan ayé kan ló ń gbìyànjú dókè, Ọlọ́run ló ń ṣàánú èèyàn. Èmi ò dẹ̀ tí ì dókè, mo sì ń rà ni. Bọ́ ìjọ́ kìíní àná, yàrá tí wọ́n làwọn ti máa ń wo tẹlifíṣàn, a máa jókòó sílẹ̀ ńlẹ̀, wọn ò ní lé àwa jáde nù yàrá. So àwọn tí mò ń wo tẹlifíṣàn nù yàrá wọn jọ́ kìíní àná ní 34B Brown Street, Oṣòdì, ilé olówó Brown. Tenant làwọn bẹ́ẹ̀ náà, tenant làwọn òbí tèmi náà. Àwọn wá jẹ́ ọmọ ọjọ́ sí èmi, wá jẹ́ olùṣọ́ àgùntàn. Bọ́ wọn gbọ́dọ̀ pé àwọn ọlọ́mọ ọjọ́ torí bàbá náà jẹ́. So ibi tí máa the way tí mo gbọ́dọ̀ máa honour wọn all the time should always connect back to my yesterday. Many of us lost it today because we cannot remember where we were coming from, how we I mean how we suffered, how we went through a lot before becoming whatever we are today. So èmi máa ń sọ báwọn èèyàn pé kò sí àjò ẹran ọ̀fẹ́, kíní kan kíní kan ni kò fi wẹ̀rí kan fẹ́ràn ẹ̀. Do the right thing, know the right thing, honour your elders, honour people who have been able to bless you before. There's no way I will write the story of my life that I will not write a story. Film Amtamasha, Najin, Yemi My Lover, all those movies, yàrá tí wọ́n làwọn ti ń wò. I would ní television. We didn't have television then, but my vision to the glory of God has brought me this far. So no matter whatever you are expecting from God, wait for it.
The Bible says the vision is for an appointed time, though it tarries, wait for it. A máa jẹun. Ṣe rántí ìgbà tó máa ń bu sàrà sínú plate nínú tray? Àbàrà ṣe máa ní kí gbogbo wa máa jẹ́ àjọ máa jẹ́ papọ̀. Onísàrà yìí kò ní kú, onísàrà yìí kò ní rùn, tó bá délé ara mọ́tò, ìbọn ló máa yí délé. I won't, because I'm a pastor, and begin to act as if I've not been there. Mi ò tí ì débi tó yẹ kí n dé láyé o, mo ṣì ń dìde bọ̀ ni o, bọ̀ lọ́lá àwẹ̀ àtàdúrà àti ìrẹ̀lẹ̀ àti ìdúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ṣe ẹ́ lóore rí. Má sọ pé nìkan ò fún ẹ lówó rí, ṣèbó gbà ẹ́ láàyè nínú ayé ẹ̀ rí. Wọ́n lè má gbowó fún mi bọ̀, wọ́n jẹ́ kí n wo tẹlifíṣàn yàrá wọn gbà yẹn. Tó bá yẹ pé báyìí máa ń jókòó sílẹ̀ ńlẹ̀ lọ́mọ kékeré, wọ́n máa ń kọ́ mi kò kán lé wa bọ́ta, ẹ̀rí ọkàn máa jẹ́ wọn léni. Àtijọ́ mo ti rí wọn church, kò síjọ́ tí máa fojú kàn wọ́n tí mi ní sọ sermon débẹ̀. Bible nìkan kọ́ ni a fi ń preach. Ìṣe ìgbé ayé àwọn ènìyàn, ìwà wa, ìrìn àjò wa, ayé á wo ọ̀nà láti sọ̀kúta bá ẹ. Wọ́n tó ṣe ń sọ̀kúta bá ẹ ni pé wọ́n rí ẹ. Tọ́hún bá rí ẹ, wọn ò ní sọ nǹkan bá ẹ. Ayé á rí ẹ tó láti bà ẹ jẹ́. Wọ́n fẹ́ bà ẹ jẹ́ torí o jẹ́ nǹkan kan ni. Tó o bá jẹ́ nǹkan kan, wọ́n á jẹ́ ẹ tán, wọn ò ní jẹ́ kó o jẹ́ nǹkan kan. Ayé á rí ẹ láti máa sọ̀kúta fún ẹ kó lè ṣubú. Má sọ̀kò yẹn padà, ìwọ ṣa òkúta yẹn jọ kó fi ṣe fence. Tó bá yá, wàá kàn máa gbóhùn wọn ni, wọn ò ní rí ẹ, wọ́n á máa gbọ́rọ̀ ògo yẹn. God bless you. Keep doing good.
Thank you very much, sir.
Keep loving Castina Jojo. We love you.
Thank you, sir. Thank you.
This is Hallelujah Sunday celebrating Castina Jojo. All of you watching online right now, you will have reasons to glorify the name of the Lord.
Amen.
Ẹ ò ní mọ sàárì ọmọ, ẹ ò ní mọ sàárì ọkọ, ẹ ò ní mọ òṣì, ẹ ò ní mọ ìbànújẹ́, ẹ ò ní mọ ìkorò.
Amen.
Tó bá jẹ́ Olúwa ni mo gbójúlé tí mi ní nǹkan tí mo fi kún Ọlọ́run títí láéláé, ẹ ò ní wálẹ̀. Ẹ wá gbàdúrà láàyò, ẹ ò ní tọrọ aṣọ àbúrò yín wọ̀. Ibi tó ti ń dùn fún yín kò ní padà kán. Everybody tó wá Genesis ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run, and we are being blessed every day. You will never stop being blessed.
Ẹ gbọ́, Ṣé mọ bọ̀dá láti ọlọ́pàá ní Banjoko? Ẹnìkan ń béèrè láti London sìn.
Ẹ mú mọ́.
Ok, àwọn kan ló ń béèrè láti London, sir.
True.
Bọ̀dá láti ọlọ́pàá láti, sir, before we go, sir, àdúgbò tó súnmọ́ Oṣòdì pọ̀ tó wà lágbègbè Oṣòdì. Bàbá, ẹ má lọ, one minute, sir. Program yìí pé 6 months lẹ́nìí, sir. A dẹ̀ máa ṣe official opening ọ́fíìsì Sugar Links lọ́la. This program is exactly 6 months today, sir. Ẹ bá mi sọ nǹkan kan pa ìkéde, bá mi pray fún gbogbo àwọn olólùfẹ́ Katsina.
We started this program together to the glory of God, and this program is exactly 6 months today.
Yes, And
And we are celebrating. We are opening our office tomorrow officially, Sugar Link. I mean, gbogbo orígun mẹ́rin ṣúgà adùn ni, gbogbo ayé yín máa jẹ́ adùn. Everybody tó ń follow ètò yìí, ẹ ò ní mọ ìkorò. Bó ṣe lè wù kí ìkorò pọ̀ tó láyé, gbogbo ibi tí wọ́n bá ti kàn yín, adùn ló máa bá ní ayé yín, adùn nínú ayé ọmọ yín, adùn nínú iṣẹ́ yín, adùn nínú ògo yín, adùn nínú ìgbéyàwó yín. Àárọ̀ yín ṣúgà, ọ̀sán yín ṣúgà, alẹ́ yín ṣúgà. Ẹnikẹ́ni tó bá lẹ̀ ní ga, ẹ máa di ṣúgà tẹ́ máa tún ga mọ́ lọ́wọ́, tẹ́ máa tún dùn dálẹ́. God bless you and you will never be put to shame.
Gbogbo àwọn tó ń dá sétò yìí, ọ̀dà tọ́kì dá wọn, ọ̀dà owó ò ní dá wọn.
Àmín.
Wọn á túbọ̀ máa fi tó ti ọkàn dá sí ní Jesus name.
Nọ́mbà yín ẹlẹ́ẹ̀kan sí, àwọn èèyàn ní wọn get ẹ̀ dáadáa, sir.
08033633998.
080
336 33 998.
998. Ẹ̀dúró, 080336 399.
Irọ́ o.
Ẹ tún ẹ farabalẹ̀ pé sà, àwọn kan fẹ́ bá yín.
08033633 998.
998 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
08033633 998.
Lọ́rọ̀ kan, Ọlọ́run ni àṣírí Genesis Global àti òbí ẹ̀.
Lóòótọ́. Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ wo lẹ á fẹ́ kọ́ àwọn màmá àti àwọn òbí tí wọ́n ní àwọn ọmọ ń sìn? Ẹ sà, gbogbo ìbátẹ́ ń sọ yìí, ṣé àwọn Genesis ṣọ́ ń lówó lọ́wọ́ ṣá?
Wọn ò lówó lọ́wọ́ rárá rárá because inú ilé tá a jọ ń gbé, wọn ò bẹ́ẹ̀ ká gbogbo àwa rent lé ń bẹ̀ ni, ṣùgbọ́n wọn ò fi bẹ́ẹ̀ kàwé. Ṣùgbọ́n màmá ẹ̀ má ìyẹn mo sọ ní ṣọ́ọ̀ṣì ìjọ o pé ẹ má dá ọgbẹ́ ẹ̀dá pásítọ̀ kóbi máa gbàdúrà gan fọ́mọ ẹ̀, torí àdúrà yìí màmá ẹ̀ máa ó máa gbà mọ́jú ni nílànà Jésù ni o. Ṣé wọn pé Christian Muslim name ni Wàsíù?
Bẹ́ẹ̀ni.
Ó dáa pé bàbá wọn Muslim ni, but màmá ló ń ṣe ti Jésù something, but àdúrà ṣáá ni débi pé ìyá Wàsíù, ìyá Wàsíù lẹ́nìbọ̀dì mọ́ ìyá Wàsíù sí. Wọn dẹ̀ ń ṣe oníjà, wọ́n ṣe dáadáa.
Lọ àgbà tá a fi wà ńbẹ̀, ó di kóníkálukú kó ńbẹ̀, ó lọ ilé ẹ̀, èmi náà ti kó lọ sílé.
Bàbá wọn ní nọ́mbà yẹn ò correct o.
080 336 33 998.
Ok.
080 336 33 998.
Ẹ ṣé gan, bàbá.
Rasheeda Olówó Brown.
Kí ló dé tẹ máa ń decorate mọ́tò yín gan gbà yẹn sà?
Mo kàn láìka sí yọ.
Kẹ́ ẹ fi sí.
Akọni mo tún kọ "Battery charger is my business" nígbà tó wọn èèyàn bẹ̀rẹ̀ sí ní Ẹ sẹ́yìn ẹ̀.
Ṣé sára mọ́tò?
Ẹ tó sọ pé, "Ah, eléyìí ò ṣe battery charge nìkan o, wọ́n yóò ń jalè o, ah, eléyìí ò ṣe battery charger owó eléyìí." So yẹn ni dírẹ́sì yẹn pé láwọn kan ṣe sí òye ṣá.
Ó dà, ẹ ṣé gan. Ó dà, ìwọ̀nba nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí tí mo kàn fẹ́ mú wá fún yín náà nìyẹn. A wà nínú ilé ìjọsìn ní Genesis Global bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa bàbá kan tán pè ní Bàbá Rashida inú yàrá tí wọ́n ti máa ń wo tẹlifíṣàn. A wà ní 8 to 4, 8 to 12 Dúró Ìṣọ̀lá Street ní Alákùkọ, nílé ìjọsìn Prophet Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Ètò Street Voices with Katsina ti pé oṣù 6 gẹ́gẹ́ lẹ́nu. Thanks so much for your support. I really appreciate you. Ẹ má gbàgbé pé tó bá di ọ̀la ni a máa ṣe official opening of the office ní Suite 3, Suite 3, Dorcas Plaza, beside P.O Hall, Quarry Road, Abẹ́òkúta. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi support ètò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Katsina pátápátá, ní agbára Ọlọ́run, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ kú ní wọ́wọ́ tì o, àti jẹ àti mu ò ní nira fún yín. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìgbéga máa ṣí fún yín. Ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ kan. Tó o bá fẹ́ ga láyé, má bínú ológo. Tó o bá fẹ́ kí ọmọ ẹ ga, má bínú ẹni tó wà lókè. Má máa gbénú, má sínú àwọn tó ń dìtẹ̀ ẹni tọ́lọ́run bá gbéga. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dúró lórí ètò yìí pátá ni mo kí. Thanks so much for being there. This is a very wonderful one. Do you know what is funny? I didn't plan for this today, but Genesis Global instructs me to have an interview with that man. That is why tẹ́ fi rí mi báyìí. Let the video save to our page, sir. The video is already on our page. The video is there. Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ látẹnu bàbá yẹn. Thanks so much. I love you all. Please, any update about Auntie Tinuade in Ondo? Yes, Auntie Tinuade, she's doing fine. She's fine. Auntie Tinuade wà very very okay. Gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi dá sí ètò yìí, tẹ̀ jẹ́ kójú tì mí, ẹ ṣé. Látìgbà tí mo ti ń wá church, mi ò ní opportunity láti ṣe live show báyìí, but Genesis Global fún mi ní opportunity láti ṣe lónìí. That's another sign pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi dá sétò yójú òní tì yín. Lára Ọládélé Àjàyí, thank you very much. Olórí Adéọlá, thank you very much. Samuel Odùtayọ̀, thank you very much. Alájà Sekina, thank you very much. Adébísí Adébítú, God bless you. Gbogbo yín pátá ni mo kí. Ẹ ṣé, ẹ ṣé. Don't forget to join us tomorrow. Join us tomorrow between 12 noon tí a máa ṣe official opening of Sugar Links office. I love you all. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín o. Thank you very much. God bless you. Let's hook up tomorrow by 2, 12, by 12. Thank you very much. God bless you. Fèyí Ṣayọ̀ David Tosin, thank you very much. Faniyi Ọlámilékan Péyẹmí, Karim Ganiu, thank you very much. Taiwo Akande Kelani, thank you. Wasiu Ayinde Tẹnibẹ́gilójú, thank you. Adélẹ́yìn Ben Tèmítọ́pẹ́, Karim Ganiu, Deborah Lonsin, thank you very much. God bless you. I love you all. Sugar, iyọ̀, sugar, iyọ̀, sugar, iyọ̀. Tó bá di ọjọ́ Wednesday, lágbára Ọlọ́run, after our official opening tomorrow, a máa wà ní Amọ́láṣọ fún ti ọjọ́ bíi landlord mi, Káyọ̀dé Akínlẹ̀yẹ. Ààrẹ Olúwa Yẹmisọ́lá, thank you. Olújìmí Ọgbẹ́, Afeez Risikat Abímbọ́lá, Defeat Ọmọ, thank you very much. God bless you all. Thank you very much. God bless you. Ọlábísí Kasim, thank you very much. God bless you. My name is Kọ́láwọlé Adéjòjò Katsina tí èlèlè. Ẹ má gbàgbé pé tí ẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ lè lo péèjì. Tí ẹ bá fẹ́ kí n lọ sílùú yín, ẹ lè lo péèjì. Thanks so much. God bless you. I love you all. Almond Ọlánrewájú David Tosin designer, thank you very much. God bless you. Let's hook up tomorrow. Ẹ jẹ́ kí n padà sínú church lágbára Ọlọ́run.
Join me tomorrow. Sister Lola Odunlami, thank you. Alhaja Sekinat Aja Basirat Abiola Oyalowo láti Canada, thank you very much. Alhaji Odùlànwá Ọ̀jẹ̀ Wúrọ̀ Ọlá.